I see you when you get there. See you when you get there. See you when you get there. I see you when you get there.
Àtayé rọ bí agogo.
See you when you get there. See you when you get there. Burning up. Pack all your family.
Akọrin ó tó dá sókè, kwaya dá sókè.
One time. Oh.
It's okay one time. Praise God.
Hallelujah.
Now, this is where we have been talking about. Ibi tí a wé ní adé yìí, it is time to join you as man and wife. Now, let the wife remove the ring and put it into the finger of the husband. And bákan náà, the husband will do same.
Babe, shit lele now. This is not what I gave you money for now. I gave you money to buy pure gold. Italian gold ni money for ra. Kí leléyìí? Where did you get this from?
I got it from Number One Plug.
Who's Number One Plug?
The Dele Plug, sir.
Dele Plug. Eh? Dele, èwo Dele?
Yes, sir.
Hi, sir. It's my plug. Daddy, èmi ni event planner wọn.
Mo lọ ra ring fún wọn.
Daddy, no, ọwọ́ ìyá mo jẹ́ ara góòlù ara kúpa ara yaríǹgì etí kan mo ti rà.
Mo ti ra kìnìún fọ́kọ ìyàwó lọ́jọ́ nǹkan ẹ̀yẹ.
Ẹ mọ̀ pé ọkùnrin ní kìnìún, so torí ẹ̀ mo ṣe ra orí kìnìún fún fọ́kọ.
Oh God.
This is shit now.
Irọ́, this is not the shit. This is the shit. Boy gangan ni shit.
I'm not even interested in this wedding.
Ah, kò lè tó yẹn. No, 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 no. No, no, no. No, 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 no. Ọkọ ìyàwó, no, no. Mr. Ìpájà, Ìpájà. Ah, kí la fẹ́ ṣe báyìí?
Daddy, don't go too far. I will marry her.
Ọ̀dẹ̀ wo nìyẹn? Ọ̀dẹ̀ wo ló sọ̀rọ̀ yẹn?
Hi, sir.
Marry who? You are ṣé wàá bàbá ẹ lówó láti tọ́ mi ni? Nonsense.
Mi mọ̀ pé nínú mọ́tò yìí o, ó jẹ́ ṣe gentle. Daddy, ṣáà lówó ni.
Àbí kò fẹ́ tí ẹ fẹ́ tí wọ́n ní kí n sọ nǹkan tó wà nínú mi fún ẹ, àwọn abiyamọ á pè mí. Ó jẹ́ ọ̀kẹ́ mi ò tí ì gbà owó jọ́ni kí n tó wá, n tó dùn mí jù mbẹ́ náà nìyẹn. Ah, brain mi storm, brain storm.